Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá yìí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé.
Nàìjíríà dá o.
Pẹ̀lú Yèyé Oge Òrèǹté àti Bàbá Àlùbáríkà Awẹ́bídànù. Lẹ́ni lórí ètò, kí ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò, kí ni a fẹ́ sọ? Ẹ ti mọ̀ wípé ètò wa kún fún o. Ètò yìí ó ń ṣaráàlú lóore, bẹ́ẹ̀ náà ló ń ṣe ọ̀kọ̀ọ̀kan àti ìgbésí ayé àti ọjà àti gbogbo nǹkan náà ló ń ṣe lóore, torí kò sí bẹ́ẹ̀ ṣe máa gbọ́ tẹ̀ ní rí ẹ̀kọ́ kan tàbí kejì kan lórí ẹ̀. Lẹ́ni ibo la wá ń lọ? Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, Bàbá Àlùbáríkà wà ń kalẹ̀. Ẹ bá mi kí gbogbo àwọn ará ilé.
Yèyé Oge, wọ́n jẹ́ iná lọ Mọ́kà.
Aláwọ̀
Ẹni jáde lọ́sàn-án kó rún mọ́ pa yín. Ọ̀pá yín náà dúdú náà ni. Kò sí nǹkan kan. Kò sí òògùn mi ń bẹ̀. Nígbà tí ó sí nǹkan kan bẹ̀ máa bí. Àdúpẹ́ Nàìjíríà ṣẹ̀ dá. Alihamdulilayi.
Alihamdulilayi. Lẹ́ni bàbá, lórí ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe ń lọ náà, ọ̀gbọ́n bó ṣe ń lọ náà la máa ń gbé wá fún yín. Bàbá Bọ́lá Ahmed Tinubu ní ààrẹ wa. Wọ́n ní àwọn fún wọn ní oore ọ̀fẹ́ ọjọ́ mélòó kan fún wọn láti ṣí bọ́dà, ládẹ̀ ti yọ owó orí tó ń gbà lórí ìrẹsì kúrò, pé kí ìrẹsì yẹn fi wọlé níwọ̀nba ìgbà ọjọ́ yẹn. Lẹ́yìn yẹn, wọ́n tún dá padà àbí kán tún tì í. Ṣé ráìsì àti pé wọ́n ní kó wọlé, ṣé wọ́n ṣe tún wá, wọ́n tún wá ń fún wọn ní date tí ó máa tó máa expire? Wọ́n fún wọn pé láti èní sígbà báyìí, kán fi gbé ráìsì wọlé, kán fi yọ owó gbèlékè tó wà lórí ẹ̀. Lẹ́yìn ìgbà bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan tó jọ mọ́ pẹ̀lú bí ebi ṣe wà nílùú yìí àti nǹkan bó ṣe lọ gógó. Ṣé nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ ṣóun ló ṣe yẹn?
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, ó dàbí pé èpè àwọn Awólọ́wọ̀ ló ń jà wá. Bóyá kí wọ́n yànyàn, wọ́n lọ síbi sàárè gbogbo àwọn tí wọ́n ti ṣe rí, kí wọ́n lọ túbá. Kódà wọ́n lè lọ bí ti Awólọ́wọ̀, wọ́n lè lọ bí ti Sàdáúná. Sàdáúná, tẹ bá dé ìlú wọn, ẹ rí ilé tó kọ́. Jàlámíà tí ń wọ aṣọ rẹ̀, wọ́n sì kó bẹ́ẹ̀ náà dì sín tó fi ṣèjọba. Awólọ́wọ̀ fìlà kan tí ń dé, tí wọ́n ṣe ráǹdì báyìí pẹ̀lú gọ́bù rẹ̀, òun náà là ń rí. Tí ò bá jẹ́ pé èpè ní ń jà wá, àbásọtẹ́lẹ̀ àwọn kan, a gbìyànjú lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Ọ̀rọ̀ Nàìjíríà náà la tó bá lọ Mọ́kà yìí. Ẹ wojọ́ tá a ti fẹ́ dìbò, ẹ wo bá a ṣe kò sí, ẹ wo bá a ṣe ń bẹ̀ ẹ́. Èèyàn lọ sí ojú ogun, olóhùn jagun lọ́hùn-ún o, ń bọ̀ wá dé, ẹsẹ̀ tí ó gbé báyìí, ọkọ̀ ọmọ adìẹ 10, kó tó gbé mi báyìí, ó gbẹ́sẹ̀ lóbukọ, ìfúnjáde. Wọ́n wá ní òun jagun o, òun gbìyànjú. Àwọn èèyàn wá ní bójú ọ̀sẹ̀ tó tóko ṣe bójú tó ti lé. Ìyá aládìẹ wá ní bójú òtó tóko, ojú tó ti lé. Bàbá ẹlẹ́ran náà ní bójú òtó tóko, ojú tó ti lé. Ọ̀rọ̀ Nàìjíríà tá a ṣe lórí ẹ̀, ojú tó ti lé o.
Torí n ta bẹ́ẹ̀ ní jẹ́ òun o, à ń sì ń rápẹrẹ o. Èmi kúkú ń béèrè lọ́wọ́ àwọn ààrẹ wa ńgbà wọn bá fún wọn ní gbèǹdéke ọjọ́ kan, àwọn tí wọ́n ní láńsẹ̀sì àti kó ráìsì wọlé ni, àwọn tí wọ́n ní agbára àti kó ẹ̀wà wọlé ni. Táwọn yẹn bá ń kó wọlé, tí wọ́n bá ń kó pamọ́, tàkókò tí wọ́n fún wọn yẹn tó bá fi tó, ọgbọ́n wo la fẹ́ lò àbí làákàyè wa ò lọ bẹ̀?
Bó ṣe é ṣe kọ́ kó wọlé kọ́ dẹ̀ máa store ẹ̀ síbì kan.
Ṣe bó ní táìmù tí wọ́n fún wọn?
Fún wọn, bẹ́ẹ̀ ni.
Nígbà táìmù yẹn bá pèsè bọ́ wọn náà wọ́n ó tà.
Tà á.
Nígbà wọn ní iye ìgbà wọn fún wọn dà, àwọn tó ń kó wọlé náà wọn ò kó wọlé, wọn ò sì ní gbowó kinní lọ́wọ́ wọn, owó táìsì lọ́wọ́ wọn, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́ ń pè?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí táìmù tí wọ́n bá wá fún wọn yẹn bá pé, ṣẹ́ tí wọ́n bá kó o bì kan, sẹ́wọ̀n ò ní padà tà á lọ́wọ́n? Àbígbà wọn bá kó wọlé yẹn, wọ́n yọ owó táìsì tí wọ́n sọ pé àwọn yọ kúrò lórí ẹ o, iye báyìí ni ẹ máa ta ráìsì o fọ́gọ́rùn-ún ọjọ́ o. Tọ́gọ́rùn-ún ọjọ́ bá wá pé tébi ọ̀pàyàn, ọjọ́ yòókù ń kọ́? A la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. À ń sì tanná sábùkù. Kí ni oní mo wí?
Tọ́nà sábà.
Àwọn olórí wa ń tanná wá àbùkù. Ọlọ́run dákun má jẹ́ ó kàn wá o. Àbùkù, Ọlọ́run dákun má jẹ́ ó kàn wá o. Kí ló dé? Ìmọ̀ràn tèmi ọ̀bá fún wọn òun ni pé kí ló ṣe bọ́dà tí wọn ò kúkú sí?
Ọ̀rọ̀ ńlá.
A lè dáko ẹ̀yà kan bóun ni ọ̀jẹ́ ká róko dá, torí a lè fàbùkù kẹ̀yà kan. Gbogbo wa la rí bákan náà. Ntí Táyé bá ń ṣe kọ́ ni Káyìndé ń ṣe ni. Kí ni oní mo wí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la lábùkù lára. Bàbá tí ń bọ́mọ ẹ̀ sùn ṣe kò lábùkù lára? Bàbá 80 ọdún, 60 ọdún tí ń fọ́mọ ẹ̀ lóyún, ṣe kò lábùkù lára? Ókè sáwọn orílẹ̀-èdè tí wọ́n ní ọkùnrin àtọkùnrin wọ́n mọ̀ láṣepọ̀, sẹ́wọ̀n lábùkù lára? Sáwọn orílẹ̀-èdè tí wọ́n sọ pé obìnrin àtobìnrin wọ́n mọ̀ bára wọn láṣepọ̀, sẹ́wọ̀n bọ̀tí ebi kọ́ ló ń ṣe àwọn?
Ayọ̀ ayọ̀ ló dín wọn.
Ayọ̀ ló ń dí àwọn yẹn lọ́wọ́. Téèyàn bá ti rójú tán, àìrójú ní máa wá káàkiri. Yèyé oge.
Sá.
Tí wọn bá sí bọ́dà Nàìjíríà ò lè lójútùú. Ebi ọmọ pa wá, torí èmi ò dákọ̀ ẹ̀yà kan ní òjá rókó dá. Tẹ́ ẹ bá délẹ̀ Yíbò, àwọn kan ń pè mí pé epo ó ti ba orílẹ̀-èdè àwọn jẹ́, àwọn ò róko dá mọ́, pé epo bẹtiró ti sàn sórílẹ̀, ó sì tún léwu fáwọn, pé kí wọ́n wá tí náà ò fi ní bẹ́lẹ̀, torí tí náà bá bẹ́lẹ̀, àwọn parun nínú ewu làwọn wà. Ní mọ́kàmọ́wà ni wọ́n ti ń pè mí pé bàbá ẹ bá wa bẹ́ẹ̀ lọ. Àwọn Yíbò ló ń pè mí. Ìran wo ni èé pè mí? Níjọ́ Ahmed ọmọ Tinubu wọlé, ìlú òun ò ti pè mí, tí wọ́n ń sọ pé bàbá, gbogbo táwọn ń ṣe, àwọn ń fọ́lò mi lọ, àwọn ń fọ́lò mi lọ. Níjọ́ ti Yar'Adua tí mo sọ pé Yar'Adua ò ní parí ìjọba, àwọn ń wò ó, àwọn gbọ́. Níjọ́ tí Jonathan ta ní Buhari ó wọlé, Jonathan ní ó kọ́kọ́ kí, àwọn wò ó, àwọn gbọ́, àwọn ṣe. Mo fi Ọlọ́run búra, òyìnbó pè mí, òun ò gbọ́n tó ń sọ bọ̀ tí wọ́n ń tú fóun, ọ̀rọ̀ yẹn ń dàbí májíìkì létí òun. Ńgbà wa sọ, tá a sọ̀tún, tá a sòsì o, àwọn wo ni wọn ò hàn lè mọ̀? Ilẹ̀ Yíbò, níbi tí wọ́n ti máa ń gbé epo pupa wá, tí wọ́n ti máa ń gbé gbogbo kinní yẹn, ó ti bàlú wọn jẹ́. Epo yẹn ń ṣe bẹ́ẹ̀, tí iná bá bẹ̀rẹ̀ nísìnyí, àwọn á máa jó. Ilẹ̀ Haúsá, àrídáàbòbò kò síjọ́ tá a gbọ́ pé wọ́n gbé èèyàn. Tèkó, Ọ̀yọ́, kinní kan, kò síbi tá a rí dáko mọ́. Ebi ń pa kálukú.
Ṣe báwọn ará Mọ́kà, ṣe báwọn ilẹ̀ wọn, ṣe bí ilẹ̀ aṣálẹ̀ ni, ṣe bá sálẹ̀ nílùú Mọ́kà. Ẹ rìn láti bí 100 mẹ́ẹ̀lì ẹ̀ ní rígi ẹyọ kan tó wù. Láti Mọ́kà sí Mọ̀dínà, ó tó láti bí ká bù ú kéré, ó tó láti Èkó sí Kaduna àbí sí Kánò àbí Maiduguri. Ọ̀nà yẹn wọ́n dẹ̀ tẹ títì yẹn lọ, ó dẹ̀ tẹ́ lọ tiẹ̀ ní kankankan. Àwa kan ọlọ́pàá ẹyọ kan lọ́nà kò sì dá wa dúró. Yes, ó rí bẹ́ẹ̀. Kẹ́ ẹ tó wọlé, wọ́n wò yín, ẹ ti wọlé nù. Wọ́n wàá so kinní kan mọ́ yín lọ́wọ́. Tá a bá tún ní táìmù kan, wọ́n tún so mọ́ yín lọ́wọ́ òsì. Tákòókò tẹ́ lọ bá ti pé, tí wọ́n bá rí kinní yẹn lọ́wọ́ yín, ẹ̀wọ̀n lẹ́ lọ.
Tí wọ́n bá rí.
Tí wọ́n bá tún rí kinní yẹn lọ́wọ́ èèyàn tó sì wà ń lù ú, òpin ìgbà wọn bá fáwọn alálàájì àti Indonesia àti Brazil àti kinní o àtòyìnbó àtàláwọ̀ dúdú, tó bá ti fẹ́ wọ̀lú wọn, wọ́n ní kinní bíi rọ́bà ìké báyìí búlù ni wọ́n fi sí yín lọ́wọ́ tẹ́ fi wọlé. Ti Nàìjíríà wọ́n kọ́ sí, ti Brazil wọ́n kọ́ sí, ti àwọn kinní wọn kọ́, gbogbo ìlú bí ọba ti wá wọ́n kọ́ sí, yóò sì wà lọ́wọ́ rẹ̀, wọ́n pín ní ẹ̀pà. Níjọ́ bá ti tó àkókò tẹ́ lọ, tí wọ́n bá ti tún rí pé kinní yẹn wà lọ́wọ́ rẹ̀, ò ti sá mọ́ wọn lọ́wọ́ nù, ẹ̀wọ̀n ló ti lu ayé rẹ̀.
Tó bá ti tó àkókò téèyàn ń lọ, èèyàn á yọ àbí?
Ẹ kú òǹbẹ. Tẹ́ ẹ bá ti wá kú òǹbẹ, tí wọ́n bẹ tún lè rí kinní yẹn lọ́wọ́ èèyàn, wọ́n ti mọ̀ pé nínú àwọn tó ti yẹ kí wọ́n lọ tí wọn ò lọ nù. Ṣùgbọ́n tó bá wà lọ́wọ́ rẹ̀, wọn ò ní mú ọ nílùú. Ọwọ́ mọ̀ ni wọ́n fi sí. Ọmọ Nàìjíríà mélòó ní ń wọlé tí wọ́n fi nǹkan sọ́wọ́ rẹ̀ mọ́ nísì? Ẹ wo bẹ̀yẹn, ẹ wo ètò, ẹ wo ètò. Ókè wánù. Bí Nàìjíríà lágbára láti gbóúnjẹ lọ Saudi, ó gbé lọ. Amẹ́ríkà lágbára, ó gbé lọ. Peter lágbára, ó gbé lọ. Tibí lágbára, wọ́n gbé lọ. Sọ wá bọ̀rọ̀ ajé wọn jẹ́ ni àbí ń tọrọ ajé wọn ṣe? Pé èrò ọkàn tèmi pé tó ń jẹ bá wọlé, wọn ò ní rí ìjọba ṣe. Tó ń jẹ bá wọlé, kò ní sí nǹkan kan. Múrítàlá ṣe sí i. Múrítàlá ṣe wọlé níjọ́ kejì tó ṣí bọ́dà. Tòlótòló Múrítàlá, tọ́kì tó Múrítàlá, kinní kan Múrítàlá, ọkọ̀ Múrítàlá, gbogbo ẹ̀ wá kúnlẹ̀, ara wa tù kálukú, wọn ò jọ pẹ́. Kò yé mi pẹ̀lú bá a ṣe ń bẹ yìí, kò yé mi, kò yé mi. Ṣùgbọ́n wọ Ọlọ́run, èmi sà ń bẹ̀ ọ́, n tí ò yé mi pé n tí ò já rí ìjọba Nàìjíríà sí, Ọlọ́run dákun, mú un kúrò lọ́kàn àwọn olórí wa, já rí ìjọba yìí ṣe. Àbí torí pé bí ò pa wọ́n ni? Àbí torí pé yà ò jẹ àwọn ni? Bàbá ọmọ ń sunkún fowó sukú ọmọ. Mo rọ́mọ kan nígbà mo dé láti Mọ́kà yìí, wọ́n wá gbé nǹkan lé e lórí. Ìyìn lè dúró ra nǹkan lórí rẹ̀ kí wọ́n mọ̀ pè mí gbọ́mọgbọ́mọ lọ́mọ tí ń kiri ẹ̀pà yìí. Tó ń bá wá ní mo fẹ́ rẹ̀pà lórí irú ọmọ tí wọ́n àlà ìlà ìlàlà. Àbẹ̀rù Ọlọ́run Nàìjíríà o, àní bẹ̀rù Ọlọ́run ni o. Yèyé oge, àní nǹkan lọ́kàn torí ìmọ̀ràn èmi tèmi rò, àwọn tó ń kó wọlé náà wọ́n ní wọn ò ní àjẹpọ̀ lówó ní lówó sí inú. Tí wọ́n bá kó dà 10 wọlé, tí wọ́n gbowó sáré kówó wá ká kó wọlé, tẹ́nìkan bá kówó fún wọn, kówó wá, tọ̀tún kówó fún wọn, kówó fún wọn, tòsì kówó fún wọn, ọ̀tún kówó, wọ́n wá kó wọlé rẹpẹtẹ fọ́gọ́rùn-ún ọjọ́. Kí wọ́n ṣẹ̀ wá tàlàjì, tí wọ́n bá kó lájì pamọ́, sẹ́wọ̀n ò ti rérè. A jẹ́ pé ní Nàìjíríà olówó ní lówó sí, òtòṣì ń tòlòṣì sí, àdẹ̀ nírònú. Ìrònú ò sí nínú ọ̀rọ̀ wa. Wàtákù láhà àtúwá páyà Ọlọ́run. Wàtákù láhà àbẹ̀rù Ọlọ́run.
Pàtàkù láhà ànímọ̀ Ọlọ́run, pàtàkù láhà àròtẹlòmíì mọ́ ti wá. Nàìjíríà ò rotẹlòmíì mọ́ tiẹ̀. Nǹkan lọ́kàn bíi pé kí wọ́n ṣí bọ́dà. Ebi ń pa àwọn èèyàn, ráìsì díwó 10,000, 100,000 lápò kan nísìn ní Kòròdú ń bí.
Ó jẹ́ 90.
Wọ́n wá jẹ́ 90,000 tí mo ná lánàá kí wọ́n lọ bẹ̀. Ok, bàbá ọ̀rẹ́ mi tó wà nílẹ̀ yẹn, ó lóun wá lọ bí alájẹsẹ́kù ló ti fi lọ ra ìlàjì. Wọ́n yá òun lówó, wọ́n wà máa sanwó yẹn díẹ̀ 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 lóṣù nísìn. Ó lóun wá ń ronú pé àpò kan làwọn máa ń gbé tẹ́lẹ̀, eléyìí ò lè ká wọn. Ah, Ọlọ́run dákun ṣàánú wa Nàìjíríà o, ṣàánú wa o. Olórí orílẹ̀-èdè Ahmed ọmọ Tinubu, mo fọlọ́n sọ abẹ́lọ́n fún ọ ní Mọ́kà. Ọlọ́run ní jó kú, Ọlọ́run ní jọ ṣàìsàn, Ọlọ́run jọ orí ìjọba yìí ṣe, Ọlọ́run darí àánú ọkàn sọ́dọ̀ ọ̀wọ́ náà, torí àwọn ti tẹ́lẹ̀ yìí Ọlọ́run ò darí àánú sọ́kàn wọn ni. Ìwọ náà Ọlọ́run darí àánú ṣé bí wọ́n ló o ṣe bó àlìkáwà ní tó sọ fún wa ni pé ó ṣe é, o ti lówó, àwọn ò sì béèrè owó lọ́wọ́ ẹ. Àní o ṣe kára ó de àwọn èèyàn káàárọ̀ náà rìn. Ìjẹ̀bú Òde níṣe ọkọ̀ àwọn ọ̀rẹ́ wa kan wà ńbẹ̀ tí wọ́n ti kọjá tọ́kìn, wọ́n ló ti há bẹ́ àwọn ò rí bí gbà mọ́, ọ̀nà ti bàjẹ́, ibi sígbẹ̀rígbẹ̀ àríbẹ̀ gbà mọ́. Látijọ́ ẹ ti ṣe yìí, Ṣàgámù nìkan mo rí tí bá rí ní sọ. Ọlọ́run dákun bọ̀ ṣe jáde lórí ọ̀rọ̀ yìí. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, ara ń ní Nàìjíríà. Ah, mo wà ní Mọ́kà, ọmọ mi kan pè mí, ara àwọn ọmọ iṣẹ́ mi, mo wá ní kí ló dé? Ó ní bàbá ebi ní o. Mo wá náwó sí Kaaba, ń lọ́wọ́ à ń sàlẹ̀ o. Ló kí ló dé tó rù bá bàbá ebi ní kò ṣe é gún mọ́ra. Ńgbà tẹ̀ sí ilé ìyá jẹ wá, ebi ní o, ebi ní o. Ah, ebi, ah, mo ní wọ Ọlọ́run, mo wá náwó sí Kaaba, mo ní wọ Ọlọ́run dákun mọ́ febi pa wá Nàìjíríà, ṣàánú wa. Ńjọ́ kejì ló láàánú Ọlọ́run ṣẹlẹ̀ lórí òun. Mo wá yan àwọn ọ̀rẹ́ ẹ bá lọ fún ọ lówó, ẹ dákun ẹ mọ̀ dàlérú wọn lówó, owó ti tán. Bàbá àṣẹǹtẹ̀ ń gbọ́ rè kí náà ń gbọ́ kọjá pé téèyàn kan bá ń bọ̀ tó ra búrẹ́dì bọ̀, tẹ́nìkan bá ń bọ̀ tó ra bisikíìtì bọ̀, tá à ń gbé kalẹ̀ ẹlẹ̀ tí wọ́n ń ṣe àṣẹ tí ọba sí àtọmọ́ àfẹ́tì èèyàn. Àfẹ́tì àwọn ọmọ mi wọ́n ti sanra o. Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o. Ebi ń pa wá, tí wọ́n bá fún yàn lèyìn ó ṣe tó bá rìn lópo ná méjì sí Mọ́kà, ebi ò lè pa ọ́. Wọ́n gbé ráìsì fún ọ, wọ́n gbé sísè fún ọ, wọ́n gbé gọ́ọ̀tì fún ọ, wọ́n gbé mínírààsì fún ọ, ó dì sọ́wọ́, ó dì sẹ́sẹ̀ wọlé ni. Ta ló rìn lópo ná láti ibi lọ Ìjẹ̀bú Òde, wọ́n jí ọ gbé ni. Ìwọ rìn jù, ọmọ bọ́ sọ́wọ́ lọ́wọ́, àgàgà wọn tó pupa yìí, wọ́n lọ rìn rìn láti ibi sí gbẹ̀rígbẹ̀ tílẹ̀ bá dá nísìn. Wọ́n ní ká mọ wá 500 ní. Ọlọ́run lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wọlé ànábì kò ní ṣe tèmi náà bẹ́ẹ̀. Ọlọ́run ọwọ́ àárín níbi gbogbo rẹ̀, wọ́n fi mọ́tò gbọ́ ọ dànù. Mọ́tò máa ń dúró fún èèyàn Mọ̀dínà kéèyàn kọjá ni. Tẹ bá dé Mọ̀dínà ẹ fẹ́ kọjá báyìí, gbogbo mọ́tò ó dúró tó fi kọjá ni. Ah, Ọlọ́run wọ́n lọ rọ àwọn ará Mọ́kà lọ́kàn, lọ rọ Mọ̀dínà, ló ṣe Mọ̀dínà bó ṣe ṣe yẹn. Dákun ṣe ilé ayé mi náà bẹ́ẹ̀, dákun ṣe Nàìjíríà bẹ́ẹ̀, ṣayé ẹnì kọ̀ọ̀kan wa bẹ́ẹ̀ Ọlọ́run. Ah, ìwọ Ọlọ́run, jẹ́ Nàìjíríà lè di pé kí mọ́tò ọmọ dúró fún yàn kéèyàn kọjá, níbi mọ́tò ti gbá yàn tẹ̀ ní rẹ́ ni ó gbà, níbi mọ́tò ti gbá yàn tẹ̀ ní dírẹ́fà wa níkà, olórí wa níkà, ìyẹ̀gbọ́n ọlọ́pàá wa níkà, sọ́jà wa níkà, gbogbo wa la níkà, tálíkà wa níkà.
Olówó wa ní ìwà ìkà ni.
Ìwà ìkà lọ́lọ́run dà lẹ̀ sáàrin wa.
Wọ́n dájú.
Àwọn eléyìí, wàtákùlá àwọn ọ̀páyà Ọlọ́run wọn 100 ọjọ́ sẹ́là káyè gbogbo wa lọ́wọ́ á kú ni. Tọ́gọ́rùn ọjọ́ bá wá lọ, àbí tí gbogbo olówó bá ọ̀dà níṣe, kémi náà mẹni tó lè kó ráìsì wọlé níṣe látòkè òkun.
Kówó fún un.
Bá rí èmi rẹ̀ já owó pọ̀ ká wá 1 million fún wọn.
Wọ́n bá ti gbé wá síbi tá a bá jẹ́ làjì àtàlàjì. Mo mọ̀ ti di 1 million tí ń gbé fẹ́ nìkan. Ọlọ́run bá lámọ̀ jẹ lámọ̀ jẹ. Ẹ̀ mo ti ní káwọn ọmọ gan bóyá wọ́n wá bẹ̀pẹ̀ àti ọ̀gẹ̀dẹ̀ lọ, bóyá rí ebi ń pa èèyàn, abálébi ọ̀pá èèyàn, irọ́ la pa. Ẹ̀ adóko ẹ̀fọ́ kò ràn wá mọ́. Oko oṣù ò ṣeé dá.
Àgbàdo náà.
Àgbàdo gbó láfi jẹ ìbà ní kó bá wa Nàìjíríà. A jẹ àgbàdo gbígbẹ pẹ̀lú omi tútù, gbogbo ara ọmọ ń gbóná. Ọlọ́run dákun, wọ́n ló ṣe tara Mọ̀dínà bẹ́ẹ̀, ló ṣe tara Mọ́kà bẹ́ẹ̀. Wọ́n lọ́n àánú tó fi sí ara Mọ̀dínà nínú, Ọlọ́run dákun fi sí Nàìjíríà, dákun ṣàánú wa. Bàbá sẹ́yìn ní dáríjìn wa. Gbogbo àgbáńlá yìí mọ̀jà gbọ́ bànújẹ́ ń bẹ̀ mọ́, kí mọ́tò ọmọ dúró fún yàn, kẹ wá máa lọ ní títì kan máa fún ẹ ní oúnjẹ, kó lówó máa fún ẹ ní gọ́ọ̀tì, kó lówó máa fún ẹ ní kó máa di gbogbo nǹkan sí láìlọ́ọ̀nù. Oríṣiríṣi oúnjẹ tí wọ́n bá ṣe, wọ́n máa dì, wọ́n máa fún ọ ní wọ́n. Wọ́n á ní à bàbá kí ni inú àwẹ̀ tó bá wá báyìí? Mo ní kí ni ẹ ní ṣe nǹkan kan, wọ́n máa fóúnjẹ bẹ̀yìn ni. À mo ní wọ̀ lọ, wọn ò sì dá mi sílùú yìí. À lọ wá dá mi sílùú bí ọ dá mi sí yìí. Nínú àwẹ̀ tí mo wá tí fi sínú tá a ní rí táwọn èèyàn ó tó tá a kírun bá sáré, á sáré pò kọ́ lágbèému àgẹ́ asámú fá. Tó bá ti ṣe sàlámà tára mọ́kà bá ti ṣe sàlámà lẹ́kù, tó o bá pẹ́ òní réèyàn kankan lẹ́yìn wọn, ara mọ́kà ni ó fa tẹ̀sùbà. Wọ́n láyé ilẹ̀ ayé yín bàjẹ́ lẹ́mọ tẹ́ fa tẹ̀sùbà. Mo gbé tẹ̀sùbà 1,000 lọ́wọ́, wọ́n ń sá fún mi Mọ̀dínà. Kí ni ń ṣe ọ́ tó ń farú eléyìí? Mo fà á ní kinní lókè Àràfá tí mo gòkè lọ, tí wọ́n ń wo tẹ̀sùbà lọ́wọ́ mi, gbogbo àwọn arábù ń wò mí pé wọ́n ń yà mí fọ́tò ni. Mo ní ṣe pé mo ti fẹ́ di irú mi àbí èsè mi mọ́, kí ni wọ́n ń yà wọ́n ní tẹ̀sùbà ni? Tẹ̀sùbà 1,000 tí mo pàtí tọkànlẹ̀ tó kòkè yìí ni ànábì ọ̀farú eléyìí tó lọ́ọ́ fi ṣàánú rẹ̀. Mo ní ọ̀rọ̀ Olúwa lọ́gbà bẹ́ẹ̀ á fà á. Ọlọ́run astanga fúrú láyá láti fòyà sàmọ́dù yá gbogbo ẹ̀ ni mo wí. Nígbà wọn tún dé wọn sí bọ́dà fọjọ́ 5, 100 ọdún. Èmi lérò bí mo ṣe dé yọ, ọlọ́dà kò gbàdúrà wa. Èmi lérò bí wọ́n ní àwọn sí bọ́dà fún Nàìjíríà bá ní àdúrà yìí gbà o, 100 ọjọ́ yóò gbàdúrà o. Ọlọ́dà kò ṣàánú wa, 100 ọjọ́ yóò gbàdúrà o. Ọlọ́run ṣàánú wa o. Ẹ sí i ní o, kámọ̀ gbàdúrà gbà o. Tẹ̀sùbà 1,000, àwọn arábù ń yẹ̀ wò lọ́rùn mi. Mo gbé kọ́rùn, wọn ń wò mí, kò sẹ́ni ọ̀fà èmi mo gbé lọ. Ó wo tẹ̀sùbà ọ̀rùn mi, mo gbé ó kanlẹ̀. Mo dé Mọ̀dínà báyìí, wọ́n sá àwọn arábù, mo kó lẹ̀.
Wọ́n fẹ́ bẹ.
A ní mo kó kalẹ̀, wo òjòkó tì mí, kí ló gbé wáyé?
Kíre.
Mo dúró níbi mo jòkó sí ti ṣe aládé kẹ́nìkan, wọ́n ń wò mí báyìí, gbogbo wọn wá ń yà mí fọ́tò. Mo lọ́dọ̀ Ṣé èsì pọ́ fẹ́ rẹ̀ mí lu yìí?
Irú èwo rèé?
Kí ló wá dé? Bá èèyàn náà lèmi náà, wọn ò mọ̀ pé bá a ṣe ń fa nù látago 3 òru láti fà á mọ́júmọ́.
Kábíyèsí.
Ọlọ́run dákun ṣàánú wa, wọ́n fi ebi pa wá o, wọ́n fi ìyà jẹ wá o. Ṣàánú wa o, ṣàánú wa o, ṣàánú wa o. Àfẹ́yọ̀kan lè gba bẹ́ẹ̀lì Nàìjíríà bọ̀tọ̀ dàbí pé ti fẹ́ wọ àfẹ́yọ̀kan lọ́rùn o. Gbogbo àfáà ló kù báyìí o. Ọlọ́run dákun ṣàánú wa o, ṣàánú wa o. Ká lọ sàárẹ̀ Awólọ́wọ̀, ká tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ká lọ bí ti Sàdáúná, ká tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Tá a bá ṣe Fábíọ́lá, kó ṣàánú wa. Ọlọ́run ò kí gbogbo wọn kọ́lọ́run wọlá wọn bọ́yé pè ní ń jà wá kó kúrò. Ọlọ́run dákun bá Ahmed ọmọ Tinubu, Ọlọ́run bá bá a ṣe o, Ọlọ́run bá bá a ṣe o. Ọlọ́run mọ́jọ rà burú bẹ́ẹ̀ àti gbogbo àwọn tó ń ṣèjọba. Ọba Èkó, Ọlọ́run fi láyà balẹ̀. Ọba Ìlọrin, Ọlọ́run fi láyà balẹ̀. Gbogbo ọba, Ọlọ́run fi wọ́n láyà balẹ̀ o. Wọ́n jàrí bànújẹ́ o. Wàláhùlà.
Wàlá quwwata illa billahi ilẹ̀ ẹ̀sìn. Ah, òun náà ẹ pé mo èmi bọ́ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Bàbá náà gbé tẹ̀sán 1,000 lọ́lẹ̀ ilẹ̀ Mẹ́kà. Wọ́n wò wẹ́ à kí ló dé, kí ló lé yín wá? Ọ̀rọ̀ Nàìjíríà
Àní wọ́n sá fún mi Mọ̀dínà.
Ọ̀rọ̀ Nàìjíríà lé, Ọlọ́run kò sọ dẹ̀rọ̀ bí bàbá ṣe sọ lóòótọ́. Ẹ wo.
Lókè Àràfá, mo gòkè Àràfá pẹ̀lú tẹ̀tùbá 1,000, àwọn arábùn yà mí fọ́tò. Mo ní wọ̀ lọ ìṣe mi kọ́ ni, kí ló dé, kí ló ń fà tó yìí?
Tóbi lé tó yìí ni.
Mo ní mo gbọ́dọ̀ pa 1,000 yìí pé ní ọ̀rọ̀ Nàìjíríà ni mò ń fà.
Ẹ̀yin ará lé, ẹ kàn sí Bàbá Àlùbáríkà Awẹ́bídànù ní ìlú Ìgbòdú fún oríṣiríṣi nǹkan tí wọ́n bá ń ṣe yín, bóyá ẹ̀ ń lálàkàlà, ẹ̀yìn ìrìkìrì àbí iṣẹ́ yín ò lọ déédé.
Ẹ fọ̀rọ̀ Nàìjíríà lẹ̀, ẹ múra sọ́rọ̀ ara yín. Ó dàbí èèyàn kan ni ó ní lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ́ kí Nàìjíríà ṣe tiẹ̀, Nàìjíríà ò ṣàárẹ̀. Ìwọ fúnra ara ẹ ni ó múra sọ́rọ̀ ara ẹ. Nàìjíríà ò ṣàárẹ̀, àwa tá a wà nú ẹ̀ òun náà ní kọ́lọ́run kó ṣàánú wa. Kọ́lọ́ bá àlùbáríkà wọ̀ ìdààmú ìlú Ìgbòdo, kíbi tí ẹ bá ti ń lọ, make sure pé dé Ìkòròdú Garage, wọ́n tó lọ sí Ìjẹ̀dẹ̀, ẹ bọ́lẹ̀ ní Gbódù Junction, kẹ́ ẹ bèrè Bàbá Àlùbáríkà, tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Ire lójú wa rí, àní dààmú, àsìní fàìsàn ló wà. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.